ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وصحابه وسلم. A dúpẹ́ fún Ọlọ́run, a tọrọ ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad. Ọpẹ́ wa tí a dú òun náà ni ọpẹ́ ìṣẹ́kù tá ṣẹ́kù láyé, ẹ̀mí tí ń bẹ lára wa àtàláfíà ara tí ń bẹ lára wa náà la dúpẹ́ fọ́lọ́run ọba. Kọ́lọ́run mọ́ṣẹ́ ìwọlá ìdúpẹ́. Ọlọ́run ṣàlékún ẹ̀mí gígùn, kó ṣàlékún àlàáfíà. A tọrọ ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad. Ìkẹ́ àti ìgẹ̀ tá tọrọ fún Ọlọ́run bá wa ṣe ní tiẹ̀. Adápadà oore ìkẹ́ yìí, Ọlọ́run mọ́ṣẹ́ ìmú bá ẹnìkọ̀ọ̀kan tiwa náà, ṣìkẹ́ wa láyé kò ṣìgẹ́ wa láyé. A wá tọrọ fún gbogbo àwọn òkú tí wọ́n ti lọ, látòrí àwọn tí wọ́n bí wa, fi wá dórí àwọn tí wọ́n tọ́ wa, tí wọ́n kọ́ wa, fi wá dérí gbogbo òkú mùsùlùmí Allah. Ọlọ́run jẹ́ kálkìyàmọ̀ ó dáa fún wọn, iwájú wọn tí wọ́n dojúkọ Ọlọ́run jẹ́ ó dáa, ẹ̀yìn tí wọ́n fi ilẹ̀ Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Fi dórí àwọn bàbá wa Alhaji Ṣètò Thani ní Sakété àti gbogbo àwọn àlùfáà wa níbẹ̀, àti gbogbo àwọn àlùfáà wa tí wọ́n ti lọ, àwọn imam nílùú Àjàrà, títí fi wá dórí bàbá wa Alhaji Seifu Saka Àríkọ́ṣe àti gbogbo àwọn mọ̀lẹ́bí wọn tí wọ́n ti lọ, tí wọ́n kó sójú ọ̀nà la ilaha illallah. Ọlọ́run bá wa foríjì wọn, kó kẹ́ wọn, kó yọ́nú sí wọn, kó yọ̀ sáàbọ̀ wọn. Gbogbo àwọn tí wọ́n wá ṣẹ́kù ní bàbá, a tọrọ fáwọn náà. Gbogbo àwọn tó ṣẹ́kù níyàá, gbogbo àwọn tí wọ́n ṣẹ́kù lólùtọ́, olùkọ́, Ọlọ́run ọba mọ́ṣẹ́ ìbá wa ṣẹ́ wọn kù dáadáa, kó ṣàlékún àlàáfíà ara wọn. Gbogbo àwọn náà tá a wá jọmọ lẹ́yìn wọn, ọmọlé kéwú, àti gbogbo àwọn àlùfáà wa tí wọ́n ṣẹ́kù, Ọlọ́run dákun mọ́ṣẹ́ ìṣẹ́ nìkọ̀ọ̀kan wa kù dáadáa. Ọlá títóbi Ọlọ́run, ọlá ìjẹ́kanṣọ Ọlọ́run. Àwa kíra wa, gbogbo àwọn tí ń wò wá ránṣẹ́ nílé, a kí ẹ̀yin náà. Bẹ́ẹ̀ la tọrọ fáwọn òkú ìdílé tiyín náà, a sì tọrọ fẹ́yin náà. Gbogbo ohun tẹ́ ń fi ilẹ̀ tẹ́ fi ń gbọ́ṣẹ́ Ọlọ́run tá ń jẹ́, Ọlọ́run dákun mọ́ṣẹ́ ìbá wa ṣàmójútó ẹ fún yín. Gbogbo ẹni tó ti ga, Ọlọ́run mọ́ rẹ̀ wọ́n lẹ̀. Àwa kí àwọn olùdásílẹ̀ ojúlé iṣẹ́ tá wà yìí, àwọn ọmọ bàbá wa Alhaji Saifuddin Saka Àríkọ́ṣe, a kí wọn níbi tí ó ti bẹ̀rẹ̀ fi débi tó parí sí. Ọlọ́run bá wa kí wọn, bá wa dúró tì wọ́n, fàlùbáríkà síṣẹ́ ṣe wọn. Àwọn ọmọ ìyá wa Àwọn bàbá wa Alhaji Saifuddin, ọmọ ìyá wa Abdulrazak, ọmọ ìyá wa Musa, gbogbo wọn bẹ́ẹ̀, Ọlọ́run bá wa gbọ́wọ́ wọn ròkè, oríire wọn Ọlọ́run jẹ́ ó pọ̀, èyí tó ti dánú àlámọ̀rí wọn Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Kọ́lọ́run wọlá èyí tí wọ́n ń ṣe tí wọ́n fi ń ran ẹ̀sìn lọ́wọ́, èyí táwọn náà ń ṣe yìí, àwọn náà ń pèpè sójú ọ̀nà Ọlọ́run ní ẹni tí èèyàn bá ní lágbára òun náà ni kéèyàn fi ṣiṣẹ́ lójú ọ̀nà Ọlọ́run. Èyí táwọn náà ní lágbára ni wọ́n fi ń ṣiṣẹ́ yìí. Kọ́lọ́run mọ́ṣẹ́ ìwọlá bẹ́ẹ̀, Ọlọ́run bá wa ró wọn lágbára sí gbogbo àwọn tí ń ṣiṣẹ́ lójúlé iṣẹ́ tá a wà yìí, Ọlọ́run bá wa dúró tì wọ́n. Ó bẹ̀rẹ̀ látòrí àwọn bàbá wa Dr. Abdulrahim Shitu Thani, gbogbo ibi tí wọ́n bá ń bẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, ilẹ̀ àánú ni kó bá wa ṣe bẹ̀ fún wọn. Ọlọ́run bá wa ṣàlékún àlàáfíà wọn, ṣàlékún oríire wọn, ṣàlékún àlùbáríkà wọn. Iṣẹ́ yìí tí wọ́n gbé lọ́wọ́ àti gbogbo iṣẹ́ tí wọ́n gbé lọ́wọ́, Ọlọ́run wọ́n ṣàyẹ̀bá wa kún wọn lọ́wọ́ kí wọ́n lè máa rí gbogbo àwọn iṣẹ́ ní kí wọ́n máa rí ṣe nírọ̀rùn. Fáàrí Ìsìláàmù ni wọ́n jẹ́, Ọlọ́run wọ́n ti gbà wọ́n lọ́dọ̀ wa nísìnyí. Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run, la ilaha illallah. Àwa àtúnkí gbogbo alẹ́ kan sí kákú ìfàsìkólẹ̀ láti fi máa gbọ́rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run gbígbọ́, Ọlọ́run ò ní jẹ́ ó sú wa. Bàbá wa ń gbọ́, Ọlọ́run jẹ́ ó ṣe wá láǹfààní. Àwa kíra wa lẹ́ẹ̀kan sí pé kákú ewu ọdún ìjírá tí a bẹ̀rẹ̀ lánàá, 1445 tó bẹ̀rẹ̀ lánàá. A kíra wa kákú ewu ọdún náà tí ń jọ́dún tàwa mùsùlùmí, torí pé ọ̀pọ̀ èèyàn nínú Islam tí ó mọ̀ pé ọdún wa ó ti lé, oṣù wa ti lé, àti bẹ̀rẹ̀ ọdún tuntun. Ọ̀pọ̀ nù mùsùlùmí ò mọ̀. Bọ́dún yìí bá sì lé, ọdún ìkẹ́ni, oṣù yìí bá lé bí wọ́n ti ń pè é, oṣù ìkẹ́ni, oṣù ọ̀wọ̀ ni, oṣù àpọ́nlé ni, oṣù téèyàn máa ń ṣiṣẹ́ ń bẹ̀ fọ́lọ́hun ni, oṣù téèyàn máa ń ṣiṣẹ́ fọ́lọ́hun níbẹ̀. Ó ṣiṣẹ́ láti fi sọra rẹ̀ dàtún bí níwájú Ọlọ́run nínú oṣù táwa yìí. Ó gbàwẹ̀ fọ́lọ́hun, àwọn iṣẹ́ olóore tọ́lọ́run ọba nífẹ̀ẹ́ sí, ó gbìyànjú láti ṣe kó lè fi súnmọ́ Ọlọ́run, kó lè já sí pé ó bẹ̀rẹ̀ ọdún tuntun pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìbáàdà bó ṣe yẹ kó rí nù ní. Ọlọ́run mọ́ṣẹ́ ṣe é nírọ̀rùn fún wa. Èyí ta ọdún 1445 yìí, Ọlọ́run mọ́ ṣe é lópin ọdún tá a lò láyé, jẹ́ àṣọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀. Lónìí, ọ̀rọ̀ Ọlọ́run ọba tí àwa bára wa sọ, òun náà ni àwọn ìwà wo làá máa hù láàrin ara wa tí ìjọmọ̀ ẹ̀yà wa, ìṣọ̀kan ṣo láàrin ìjọmọ̀ ẹ̀yà wa tí ó fi ṣeé ṣe, tá a fi lè jọkan, tá a ní pín yẹ́lẹyẹ̀lẹ. Àwọn àwa wo ni wa tá a máa hù, àwọn ìṣesí wo ni ìṣesí tá a máa ṣe láàrin ara wa tíjọmọ̀ ẹ̀yà wa tí kò fi ní pín? Nítorí pé ayé tá a wà yìí, mùsíbà pọ̀ láyé tá a wà yìí. Ọmọ ìyá wọ́n ti ya, ọmọ bàbá ti ba, ọmọ ìyá ti lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ọmọ ìyá bàbá wa ń dárúkọ ọmọ ìyá, ó ní ojú pọ̀nà tí ìjọmọ ìyá pín sí, ó wá léyìí tó jólúborí wọn. Ọmọ ìyá tí àjọ bí ni ó ń bẹ, òun náà lọmọ ìyá tá a jọ jọmọ ẹbí, òun náà ń bẹ. Ọmọ ìyá tí wọ́n jọ bí wa tá a jọ mumú kan náà ń bẹ. Ọmọ ìyá tí wọ́n jọ bí wa tó já sí pé a jọ jẹ́ ẹbí, ọmọ ìyá náà ni wá. Ọmọ ìyá kẹta, òun náà lọmọ ìyá ẹ̀sìn. Gbogbo àwọn ìjọmọ ìyá nì, báwo la ti fẹ́ tọ́, báwo la ti fẹ́ ṣe é tí ìjọmọ ìyá nì òfin ní bàjẹ́? Èyí tó wá jólúborí, òun náà ni ukhuwatu dini wal aqida. Èyí tó jólúborí, òun náà ni ìjọmọ ẹ̀yà, ìṣọmọ ẹ̀yà nínú ẹ̀sìn Islam, ìṣọmọ ẹ̀yà lójú ọ̀nà Ọlọ́run. Èyí ni òun náà ni ìjọmọ ẹ̀yà kan tó ní agbára. Ó lágbára ju ìjọmọ ẹ̀yà tí wọ́n jọ bí wa tá a jọ múmú kan náà lọ. Ó lágbára ju ìjọmọ ẹ̀yà tí wọ́n jọ bí wa tá a jọ jẹ́bí kan náà lọ. Ìjọmọ ẹ̀yà ẹ̀sìn ni òun náà níjọmọ ẹ̀yà tí ó borí ọmọ ẹ̀yà. Nítorí pé fa inna ukhuwata nasab Rubbama tanqati'u bí mukhalafati din. Ìjọmọ ẹ̀yà ẹ̀sìn, ìjọmọ ẹ̀yà nínú ẹbí, ó lè pín, a lè pín níbẹ̀ nígbà tẹ́sìn bá ti pín wa. Àrínú ẹni tá a jọ jẹ́ bí tí í ṣe mùsùlùmí, àjọjọmọ ìyá ni. Àrínú ẹni tí wọ́n jọ bí wa, tí wọ́n sì pé ọmọ ìyá kan náà ni wá, bàbá kan náà ni wá, àmọ́ tòun ti bẹ́ẹ̀, ẹ̀sìn ò pa wá pọ̀, ẹ̀sìn yà wá lọ́tọ̀ọ̀tọ̀. Ìgbà tẹ́sìn ti yà wá lọ́tọ̀ọ̀tọ̀ ni ìjọmọ ìyá wa ó ti lábà wọ́n. Àmọ́ ìjọmọ ìyá kan ń bẹ tó já sí pé ó pa gbogbo ìjọmọ ìyá pọ̀. Ìjọmọ ìyá níbi pé àjọ mumú, ìjọmọ ìyá níbi pé àjọ jẹ́ ẹbí, bàbá ti jọ jẹ́lẹ̀sìn, ìjọmọ ìyá tí ẹlẹ́sìn tí ẹ̀sìn tó pa wá pọ̀ lérí ẹ̀ ó ju ti gbogbo àwọn wọn ni lọ. Torí wípé ìṣọmọ ìyá yìí nínú ẹ̀sìn tá a wà yìí, ìṣọmọ ìyá níbi tí wọ́n jọ bí wa tẹ́sìn bá pa wá pọ̀, ìṣọmọ ìyá nínú ẹbí, nǹkan kan ni tó já sí pé ẹ̀sìn wa, Ọlọ́run ọba tó dá wa, Ànábì wa Muhammad tọ́lọ́run ọba rán sí wa, ibi tó darí wa sí òun ni pé gbogbo wa a gbọ́dọ̀ jọ ṣọmọ ìyá. Ìjọmọ ìyá tá a bá fi kún òun làwọn tajọ́ ń bẹ nílùú táwọn kì í ṣe ẹlẹ́sìn wa, àmọ́ àjọ ń bẹ nínú ìlú, wọn jọ bí wa ni, àjọṣe wa pẹ̀lú àwọn náà ó ní bó ti yẹ kó rí. Ọmọ ìyá wa làwọn náà, àmọ́ tí wọ́n kàn láàlá ni. Ìjọmọ ìyá nínú ẹ̀sìn ló wá pa gbogbo ẹ̀ pọ̀ lọ́lọ́run ọba àlékè ọlá ló fi ń sọ fún anú Alukurani, a'udhu billahi minash shaitani rajim. Ọlọ́run sọ fún wa pé innamal mu'minuna ikhwatun. Ọlọ́run ní gbogbo ẹni bá tí mọ́ni bá ti pa yín pọ̀, tẹ́tijọ́ ń forí kanlẹ̀, tẹ́ ń dojúkọ bìkan náà kírun, ẹjọ́ gbọ́ Ọlọ́run ọba Allah, ẹjọ́ gbà á gbọ́, ẹ sì gbà pé Ànábì wa Muhammad òjíṣẹ́ Ọlọ́run ní, ẹ̀ ń kírun, ẹ̀ ń gbàwẹ̀, ẹjọ́ ń yan zaka nígbà tẹ́ ẹ bá lówó lọ́wọ́, ẹ̀ ń lọ Hajj, gbogbo àwọn nǹkan ní bá ti pa yín pọ̀, ajá sí pé ẹ ti jọ́mọ ẹ̀yá nínú ìnígbàgbọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ti tẹ́jọ́ jọ́mọ ẹ̀yá nínú ìnígbàgbọ́ ni, ọmọ ìyá ni yín. Bàbá kan náà lè mọ́ bí yín, ìyá kan náà lè mọ́ bí yín. Ẹ̀sìn tọ́lọ́run ọba fi ránṣẹ́ sí yín, ẹ̀sìn ní ti ṣe, ó ti sọ yín di ọmọ ìyá ní túláàsì, ẹ̀fẹ́ ẹ̀kọ́ ọmọ ìyá ni yín. Ìgbà tí jọjọ́ ọmọ ìyá ni, ẹn tó kàn ní pé fásílì hu bayna ahawaykum, ẹ gbọ́dọ̀ gbìyànjú ìjọmọ ìyá tẹ jọjọ́ ọmọ ìyá ni, àtúnṣe láàrin ara yín. Báwo ni ìjọmọ ìyá ni ò ṣe ní bàjẹ́? Nítorí pé tẹ́ bá ń jẹ́ kí ìjọmọ ìyá ni ó bàjẹ́, yóò mọ bẹ̀sìn jẹ́ mọ́ yín lọ́wọ́. Torí pé ìwà tó bá ń hù láìda fọ́mọ ìyá rẹ nínú ẹ̀sìn, òfin bẹ̀sìn rẹ jẹ́ ni. Ìwà tó bá ń hù níwà tí ò da fún ọmọ ìyá rẹ nínú ẹ̀sìn, tó ń sọ pé òun kírun, ò ń gbàwẹ̀, ò ń bẹ̀sìn rẹ jẹ́. Ìwà tó bá ń hù fún ìjọmọ ìyá rẹ tí wọ́n jọ bí yín, àbí ìwà tó bá ń hù níwà tí ò da fún ìjọmọ ìyá tẹ́jọ jẹ́ ẹlẹ́bí kan náà, tó ń hùwà tí ò da fún, tó wá ń lérò pé òun rẹ́sìn ṣe, ò ń bẹ̀sìn jẹ́. Nítorí pé Ọlọ́run ní gbogbo yín ọmọ ìyá kan náà ní, fasilihu baina ahawaikum, ẹ ṣàtúnṣe láàrin ìjọmọ ìyá yín, ẹ má jẹ́ ìjọmọ ìyá yín ó bàjẹ́. Wattaqullaha la'allakum turhamun, ẹ wá bẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run ni ó jẹ́ kẹ́ lè mójútó ìjọmọ ìyá láàrin yín tí ó fi ní bàjẹ́. Ló fi já sí pé lẹ́yìn pé àjọjọ́mọ ìyá yìí, àkọ́kọ́ ń tọ́lọ́run ọba pè wá sí òun náà ni pé ká ṣàtúnṣe láàrin ìjọmọ ìyá wa, ká má jẹ́ ó bàjẹ́. Ṣé Ọlọ́run ti bá wa túnṣe àtijọ́mọ ìyá? Báwo làwa náà ti fẹ́ wá ṣe tíjọmọ ìyá ni ò ní bàjẹ́? Àwọn ìwà wo la fẹ́ hù? Àwọn ìṣesí wo la fẹ́ ṣe? Ìgbésẹ̀ wo la fẹ́ gbé? Ọ̀rọ̀ wo la fẹ́ sọ tíjọmọ ìyá wa tí ó fi fẹsẹ̀ rinlẹ̀, tá fi ṣe gẹ́gẹ́ bọ́lọ́run ọba ti fẹ́, bá nàbí wa Muhammad bó ti fẹ́, tá fi lè jèrè níwájú Ọlọ́run? Ìjọmọ ìyá nù ní lọ́lọ́run ọba pàápàá fi ń sọ pé ó tún sọnù àyà míì nígbà tí ń sọ̀rọ̀ àwọn ọmọ òrukàn. Ó ní àwọn ọmọ òrukàn ni in tukhalituhum fa ikhwanukum, ọmọ ìyá yín làwọn náà, bàbá wọn ò sí láyé mọ́, bàbá wọn ti kú, Wọ́n ti dọmọ yín, ẹ pa wọ́n pọ̀ mọ́, ẹ pa wọ́n pọ̀ mọ́ mọ́tọ́. Ẹ má sọ pé wọn kì í ṣọmọ yín. Lópin ìgbà tí wọ́n bá ti jẹ́ mùsùlùmí, ìjọmọ ẹ̀yà tí ó ti di túláàsì fún yín pé kẹjọjọ́ mọ̀ ẹ̀yà, ẹ̀sìn ti sọ yín dọmọ ẹ̀yà túláàsì, ẹ gbọ́dọ̀ tẹ̀léra yín. Bàbá fẹ́ wá sọmọ ẹ̀yà, ọ̀nà pọ̀ tí Ọlọ́run ọba là kalẹ̀ fún wa tá a gbọ́dọ̀ mọ̀ tẹ̀lé tíjọmọ ẹ̀yà wa tí ó fi ṣeé ṣe. Bẹ́ẹ̀ náà lọ́nà pọ̀ tánàbí là kalẹ̀ fún wa tá a gbọ́dọ̀ mọ̀ tẹ̀lé tá a fi lè ìríjọmọ ẹ̀yà jẹ́ láàrin ara wa. Àkọ́kọ́, àwọn tí ń ba ìjọmọ ẹ̀yà dáadáa jẹ́ láàrin ara wa tí ò jẹ́ kí àríjọmọ ẹ̀yà ṣe, àkọ́kọ́ ń bẹ̀ òun náà ni wípé láyé tá a wà yìí nísìn, okun kíkí àmọ́ sí nǹkan kan. Bẹ́ẹ̀ sì ni nínú àwọn tí ń jẹ́ kí ìjókùn ọmọ ẹ̀yà kó yí, okun kíkí ń bẹnú ẹ̀ náà ni Sayyidina Umar, ìyọ́nú Ọlọ́run ọba kó máa dá kó máa bá, ó ní inna mimma yusaffi laka wudda akhika an tabda'ahu bis-salami idha laqaytahu. Ẹni tí ó jẹ́ kí ìfẹ́ láàrin ìwọ pẹ̀lú ọmọ ìyá rẹ kẹ́ lè máa lò fẹ́ òdodo pẹ̀lú ara yín, àkọ́kọ́ nǹkan òun ni pé tó bá rí kí ẹ̀rọ ọ̀pọ̀lọpọ̀ wa lónìí, inú òdì lámbẹ, ìjà pọ̀, òdì pọ̀, kò sókun. Okun kí mọ́ṣà yìí kí ẹ náà là ń kíra wa. Ọ̀tọ̀ ni ká kíra wa, ọ̀tọ̀ ni pé ká tó wá dára wa lóhùn dáadáa. Àwọn ẹlòmíín náà tá ń kí wọn dá wa lóhùn dáadáa. Tòun ti bá nàbí ti sọ pé kéèyàn dáhùn sálámà ọ̀rọ̀ èèyàn ni tòun ti bẹ́ẹ̀. Àwọn míín náà ń bẹ ní sí ẹ sálámà sí wọn, imú ni wọ́n fi dáhùn. Ẹlòmíín bẹ ní sí ẹ sálámà sí, èyí tí ó fi tójú ká bashashatul wajhi, tí ó tójú ká, ìtójú ká ní nǹkan kan ni nínú tí ń jẹ́ kíjọmọ ẹ̀yà kó yí kó jókòó dáadáa. Torí pé ojú là á máa ń tẹ́ fàlejò ká tó tẹ́ní fún àlejò nìkan kọ́, ọmọ ìyá rẹ, ojú rẹ ní ó tutù lọmọ ìyá rẹ tí ọmọbọ̀wádọ̀ rẹ àbí ọmọ ìyá rẹ tó rí ẹ, ojú tó tí ó tọ́jú fún ojú nì ní ó rí ní ó fi mọ̀ bó ṣe yẹ kó pàdé ẹ, yóò fi mọ̀ bó ṣe yẹ kó kí ẹ. Ojú ni òun là kọ́kọ́ tọ̀lá kọ́tò lówájì, ìríni báyìí òun ní máa ń júwe tí ń bẹ lọ́kàn èèyàn. Ẹni tó fẹ́ kí tó lejú sí ẹ kókókó, òrìpó ti ń bínú sí ẹ. Àmẹ́tọ́ ni fún wọ́n tó fẹ́ kí tòun ti bó ti lejú ní kí. Lànà fi sọ pé kò lẹ́tọ̀ọ́ fọmọ ìyá mùsùlùmí pé kí wọ́n máa bẹ nínú ìjà fúnjọ́ mẹ́ta. Olóore nínú wọn òun lẹni tó kọ́kọ́ sálámà sẹ́nì kejì. Ní kí láéláé kí ló fẹ́ fi ṣe? Ó fẹ́ fi bẹ̀sìn ara ẹ jẹ́ nì ò ní kí títí ó fi kú. Àkọ́kọ́ nǹkan nù ní òun ni pé ká ríra wa, ká sálámà síra wa. Sayyidina Umar òun ló sọ bẹ́ẹ̀. Ó ní elékejì, wa an tad'uhu bi ahabbil asma'i indahu ilayhi, an tad'uhu bi ahabbil asma'i ilayhi. Bàbá wa kí pé lórúkọ tó dùn mọ́, orúkọ tí ń fẹ́ kí wọ́n máa pè ń, òun ni kò pé. Tó bá ti jẹ́ orúkọ tó dáa, forúkọ tó dáa pé, mọ́ pé lórúkọ tí ò dáa. Ìfi ń já sí pé tá bọ́bá tẹ sálámà sọmọ ẹ̀yà rẹ̀ tó wá pé lórúkọ tí ò dáa tí ò nífẹ̀ẹ́ sí, ìsálámà tẹ kíkí tẹ kíra yín ní láìpẹ́ lẹ́ẹ̀kan náà ó lè mú jà wá, torí pé ó pé lórúkọ tí ò dáa. Torí pé Ọlọ́run gan ti kọ̀ fún wa pé la tanabadhu bil alqabi bisal ismil fusuq ba'dal iman. Ẹ má pèrè ayín lórúkọ tí ò dáa, ìwọ náà gan má sọ̀rọ̀ ẹ lórúkọ tí ò dáa. Bọ́bá ń fẹ́ kí wọ́n má pè é lórúkọ tí ò dáa, ìwọ náà má sọ̀rọ̀ ẹ lórúkọ tí ò dáa. Bọ́bá tí wọ́n bàbá lè máa rí eléyìí ṣe, yóò lè máa jẹ́ kí ọmọ ìyá wa kó ṣe kí ni, kó nípọn okùn ìjọmọ ìyá láàrin wa, okùn ni yóò máa yí sí. Kárìíra wa, ká sálámà síra wa, kárìíra wa, ẹni tá a sálámà sí kó fi ọ̀yàyà kó fi dáhùn sálámà, wá pè é lórúkọ tó dáa, bàbá alágbájá. Níbẹ̀ ni níbi ká máa pera wa gan, ẹ̀kọ́ ò sí ń bẹ̀.
A gbọ́dọ̀ lẹ́kọ̀ọ́ níbi ká máa pera wa, orúkọ tá a fẹ́ máa pera wa, ká fọ̀wọ̀ pera wa, ká fi ọ̀wọ̀ ká fi bára wa sọ̀rọ̀, ká fi ọ̀wọ̀ ká fi bára wa ṣe, ká gbà ó mọ ara rẹ̀ lágbà, kọ́mọdé ó mọ ara rẹ̀ lọ́mọdé. Nǹkan kan ni tí máa ń jẹ́ kọ́mọ ẹ̀yà kó kun ọmọ ẹ̀yà ọmọ jà. Tọ́mọ gbọ́n pé lágbájá mo nífẹ̀ẹ́, kò lówó tí ń fún mi o, àmọ́ ọmọ yìí mi, ọmọ pẹ́gbọ́n ni mo jẹ́ fóun, dandan ni kémi náà mọ iye ẹ̀. Ọ̀kan nù ni. Ànábì wa Muhammad ló fi já sí pé ìgbà wọn fẹ́ sọ̀rọ̀ níjọ́ kan, ń sọ fáwọn sàhábà, ó ní awala adullukum ala shay'in in fa'altumuhu tahabbtum. Ẹ jẹ́ ń tọ́ka yín sí dín nǹkan kan tó já sí pé tẹ́ ẹ bá ti ń lè máa ṣe, ẹ máa nífẹ̀ẹ́ ara yín. Yàní okùn ìfẹ́, okùn ìjọmọ̀ ẹ̀yà tí ń bẹ láàrin yín kò ní já. Ìgbà Ànábì fẹ́ sọ, kí ló sọ? Ó ní àsàlámù, òun náà ni wípé ẹ máa kíra yín, ẹ bá ríra yín, ẹ máa ẹ afṣu sàlámà bainakum. Bẹ́ẹ̀ bá ti ríra yín, ẹ fún okùn ká láàrin ara yín. Àwọn bàbá Yorùbá wọ́n ní ọlá ni òótọ́ lá ní jẹ́ pé mo ti kí yín lẹ́ẹ̀kan. Bọ́lá bá tọ́lá, bàbá pàdé ẹni nígbà ẹgbẹ̀rún, àmọ́ kí ni. Ànábì ní ẹ fún ká láàrin ara yín. Nígbà wọn bí Ànábì wa Muhammad wípé ayul ìsìlámì khairun, Ìsìlámù wo ló lóore jù? Ànábì ń sọ pé Ìsìlámù tó lóore jù òun náà ni tòtẹ́ìmù tọ́hámà wàtòkèrè òsàlámà aláman àrọ́fta wà man lam ta'rif. Ọ̀gbọ́, Ànábì ní Ìsìlámù tó lóore jù, tó dáa jù, òun náà ni wípé ìwọ mùsùlùmí tó lówó lọ́wọ́, tó sì ń fẹ́ kí okùn ìjọ́mọ ẹ̀yà tí ń bẹ láàrin ìwọ àti mùsùlùmí ẹlẹgbẹ́ rẹ ọ̀fẹ́ ó já, gbogbo ìgbà tó bá ti rí, máa fún lówó, máa fún lóúnjẹ, máa fún lóúnjẹ, máa fún yẹn lóúnjẹ, nífẹ̀ẹ́ àti máa fún yẹn lóúnjẹ. Gbogbo àwọn tó bá ń fún lóúnjẹ nì, ìjọmọ ìyá tí ń bẹ láàrin ìwọ àti wọn, okùn ní kò ní já, nítorí oúnjẹ tó ń fún wọn nì kò ní já. Bẹ́ẹ̀ ni wọ̀túnkiri salam, bó bá tún rí wọn, máa sálámà sí wọn. Sálámà yìí ó wá lẹ́kọ̀ọ́, ẹni tí ń bọ̀ kó kí ẹni tí ń bẹ ń jòkó tó bá, ẹni tí ń bẹ lórí nǹkan ogun kó kí ẹni tí ń bẹ ní jòkó, ẹni tó wọlé òun ni kó kí ẹni tí ń bẹ ńlé. Ẹ̀rí àwọn nǹkan míì nìní tí máa ń fàjà láàrin àwa, pàtàkì jùlọ àwa Yorùbá, ó rí mi kò kí mi. Bẹ́ẹ̀ sì ni ìwọ tó dé ló lẹ́tọ̀ọ́ kó kí ẹni tí ń bẹ ńlé. Àmọ́ ìwọ náà tó ń bẹ ńlé bá rí pé ẹni tí ń bọ̀ yìí bàbá ni fún ẹ, àgbàlagbà ni fún ẹ, ẹ̀tọ́ ni pé kí ìwọ náà máa kí pé bàbá ẹ máa wulẹ̀, ẹ máa wulẹ̀, ẹ máa ràbá. Má jókòó pé Ànábì ti sọ pé ẹni tí ń bọ̀ òun ni kó kí ẹni tí ń bẹ ń jòkó. Ìwọ náà pàdé ẹ̀, máa kí, máa ṣe ní máa wulẹ̀, máa rọra, máa ṣe bẹ́ẹ̀ fún. Àwọn nǹkan kan nù ní tí kò ní jẹ́ kí okùn ìjọ́mọ̀ ẹ̀yà kó já. Ẹ̀rí inú àwọn nǹkan tí ò tún ní jẹ́ kókùn ọmọ ẹ̀yà ó já, òun náà ni àtàwádùn lil ikhwan, òun náà ni kéèyàn ọmọ nítẹríba fún gbogbo àwọn tí wọ́n bá jọmọ ẹ̀yà rẹ̀. Mọ tẹríba, bó bá ń tẹríba, ìwà tẹríba, ìwà kan ni tí máa ń sokùn ọmọ ẹ̀yà pọ̀, tí kì í jẹ́ kókùn ọmọ ẹ̀yà ó já. Ọmọ ẹ̀yà ẹbí ni, ọmọ ẹ̀yà tí ẹjọ́ mumú kan náà ni, ọmọ ẹ̀yà nú Ìsìláàmù ni. Lópin ìgbà tó bá ti ní tẹríba, jẹ́ wá sọ fún ẹ, ìtẹríba ni ìwà kan ní tó já sí pé tí bá ń bẹ lọ́dọ̀ èèyàn, àwọn tí bá ń rí tẹríba mọ́ ẹ lára, wọn ò ní pẹ̀gàn ẹ láyé, wọn ò ní sọ̀rọ̀ ẹ lẹ́yìn, wọn ò ní sọ̀rọ̀ ẹ láyìí dá pé à lágbájá ó níwà tẹríba, ó ní tẹríba ó pọ̀. Ntọ́ ọmọ gbọ́ nìní. Àkọ́kọ́ ìtẹríba, èkejì òun náà ni pé tarku takaburu alayhim. Ìwọ tó bá ń fẹ́ kí ìjọmọ ẹ̀yà kó nípọn láàrin ìwọ pẹ̀lú àwọn ọmọ ẹ̀yà rẹ, má ṣe mọ́tòmọ́tò, má má gbéraga lé wọn lérí, má ṣapá táǹkù táǹkù, má sọ̀rọ̀ pé tí n bá sọ talent tó lè mú mi, má ṣèṣe pé tí n bá ṣe é kí ló fẹ́ ṣẹlẹ̀. Bọ́ bá ti ń ṣe bẹ́ẹ̀, okùn tí ń bẹ láàrin ìwọ pẹ̀lú àwọn ọmọ ìyá rẹ, òun ló ń gé ni, ó ti gé wẹ́lẹ́wẹ́lẹ́. Tó bá yá sọ pé ẹnìkan ò fẹ́ràn ìwọ, ló fẹ́ràn rẹ̀, ò tẹríba, ò ń gbéraga, ò lọ́rọ̀ orí lẹ́nu. Báwo ló ṣe ń fẹ́ kí káwọn èèyàn ó nífẹ̀ẹ́? Wọn lè nífẹ̀ẹ́ ìwọ náà, ló nífẹ̀ẹ́ jìnnà sí rẹ̀. Ẹlẹ́kejì, nǹkan kan ń bẹ lára èèyàn Tó já sí pé tí bá ti ń bẹ lára rẹ̀ láyé, àwọn tí wọ́n ń bẹ lágbègbè rẹ̀ wọn ò ní fẹ́ baṣọmọ ìyá, wọn sì ní láàánú ẹ̀. Òun náà ni àlọ́ ń jíbù, òun náà ni ìjọra ẹni lójú. Kọ́ ọmọ jọra ẹ lójú pé kò sẹ́nìkan àfiwọ́, kò sẹ́nìkan àfiwọ́. Àìmọye èèyàn, àwọn kan ti lọ, èèyàn ni wọ́n, àwọn kan tún bẹ tẹjọ́ ń lò gbà lọ́wọ́lọ́wọ́ tí wọ́n ju ẹ lọ. Ó kàn ń ṣe mọ́tómọ́tó lásán ni, ò ní nǹkan kan. Ìwà ni ìwà kan ní tí bá ń bẹ lára èèyàn, ìjọmọ ìyá rẹ ò ti já okùn rẹ̀, bẹ́ẹ̀ làwọn èèyàn ní nífẹ̀ẹ́ wọn ní ṣàánú ẹ̀. Bẹ́ẹ̀ ni ẹlẹ́kejì, òun náà ni wípé èyí tó tún kún, òun náà ni wípé oore tọ́lọ́wọ́n ọ̀rọ̀ wá ṣe fáwọn ọmọ ìyá rẹ tẹjọ́ ń bẹ, máa jẹ́ kínú rẹ máa dùn lérí ẹ̀, máa jẹ́ kínú rẹ kó máa dùn sóore tọ́lọ́wọ́n bá ṣe fáwọn ọmọ ìyá ẹ̀. Mọ̀ pé wọ́n lọ́hùn ṣe fún, mọ̀ pé wọ́n lọ́hùn kẹ́, mọ̀ pé wọ́n lọ́hùn fún lówó. Má banújẹ́ lérí oore tọ́lọ́hun ṣe fún wọn, máa wá dúpẹ́ lérí oore tọ́lọ́hun ọba ṣe fún wọn kó lè ṣe fún wọn náà. Máa wá bẹ lọ́hùn fún wọn pé kó oore tọ́lọ́hun ṣe fún wọn ní kó pẹ́ lọ́dọ̀ wọn. Máa wá wo ohun tí wọ́n máa ṣe fún ẹ látara tó ń ṣe nì. Bọ́ bá mọ oore tọ́lọ́hun ṣe fún wọn tó ń bá wọn dúpẹ́ lérí ẹ̀, tí wọn náà ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́hun, wo ohun tọ́lọ́hun ó ṣe fún ẹ. Wá wo ohun táwọn tọ́lọ́hun ṣoore fún nìtọ́ mọ̀ pé Ọlọ́hun ló ṣe tiwọn, àkókò tiẹ̀ ò tí ì tó ni, wo ohun táwọn náà mọ̀ ṣe fún ẹ. Á pé lágbájá wàláhì kì í bínú oore, kì í bínú oore. Bọ́ bá bínú oore tọ́lọ́hun ọba ṣe fọ́mọ ẹ̀yà rẹ̀, bó tọ́ sáré lẹ́yìn ẹ̀ pé kó bàjẹ́, bó bá bọ́lẹ̀ lọ́dọ̀ ẹ̀, wọn lè gbé fún ẹ̀, kò lè bọ́ sọ́dọ̀ ẹ̀. Bí wọ́n sì ń bẹ lọ́dọ̀ ẹ̀, ó ní àánú tó lè ṣe fún ẹ, ó láàánú tí ó ṣe fún ẹ tí bá ń bẹ lọ́dọ̀ ẹ̀. Tó bá sáré ba, bó o sì sáré ba tọ́lọ́hun bá rán sí ọ, ó láàánú tó lè ṣe fún ẹ. Ìwà pé kéèyàn máa wá bínú lórí oore tọ́lọ́hun ṣe fáwọn ẹlòmíì ni kì í ṣe wà tó dáa. Ẹ̀rí èyí tó kún tí máa ń jẹ́ kókun ọmọ ẹ̀yà kó yí dáadáa, òun náà ni salamatu sadri lil ihwan. Jẹ́ kí ọkàn rẹ kó mọ́ sí gbogbo àwọn ọmọ ẹ̀yẹ, jẹ́ kọ́kàn rẹ kó mọ́ sí wọn. Bọ́kàn rẹ bá ti mọ́ sí wọn, tínú ẹ dùn sí wọn, táwọn náà rí pé a wàláhì bọ̀dá wa, a ẹ̀gbọ́n wa, àbúrò wa, onínú mímọ́ ni, mọ́ sáré pé kó bàjẹ́ fún wọn. Jẹ́ kí inú rẹ máa dùn sí wọn ní gbogbo ìgbà tó bá ti rí wọn. Èyí òun náà nǹkan kan ní tí máa ń jẹ́ kí ìjọmọ̀ ẹ̀yà kókùn ìjọmọ̀ ẹ̀yà kó mọ̀ já láàrin wa. Èyí tó tún kún òun náà ni wípé àwọn ọmọ ẹ̀yà rẹ, almuwasatu bilmali, owó tí ń bẹ lọ́dọ̀ ìwọ tó lówó lọ́wọ́, báwo ló ti fẹ́ ṣe gbà owó tọ́lọ́run fún ẹ fi tọ́jú àwọn ọmọ ẹ̀yà ẹ? Ìjọmọ̀ ẹ̀yà nínú ẹbí, ìjọmọ̀ ẹ̀yà tí wọ́n jọ bí ẹ, ìjọmọ̀ ẹ̀yà nínú ẹ̀sìn, owó tọ́lọ́run fún ẹ fi tọ́jú wọn. Ìwọ lọ́lọ́run, oore wọn lọ́lọ́run kó lé ẹ lọ́wọ́ ni. Mo máa ń sọ níjojúmọ́ pé olówó tọ́lọ́run gbé dìde nínú ilé kan, ó yẹ kó mọ̀ pé torí àwọn ará ilé náà lọ́lọ́run ṣe gbé òun dìde. A máa tẹ̀síwájú básìkò bí a bá ti padà wá. Kọ́lọ́run mọ́ṣẹ́ ìwà pẹ̀lú wa. Àtúnṣàdúrà fún gbogbo ilẹ̀ kan, kọ́lọ́run mọ́ṣẹ́ ìbá dúró tì yín. Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ọpẹ́ ni fún Ọlọ́run. À ń sọ fún ara wa lẹ́ẹ̀kan pé ìjọ ẹni tí fi ń jẹ́ kókun ọmọ ẹ̀yà kó dúró dáadáa, kó yí kọ́mọ̀já, almuwasatu bilmali. Bàbá wa Imam Ghazali ló sọ bẹ́ẹ̀. Òun náà ni wípé owó tí ń bẹ lọ́dọ̀ ẹ̀, owó tí wọ́n ní, àbí n tó ní tí ìṣòwò oúnjẹ ló ní ni, gbogbo ohun tó ní ni, jẹ́ kó já àǹfààní fáwọn ọmọ yẹ. Báwo ni wọ́n ṣe wọn lébù ẹ̀? Báwo ni wọ́n ṣe nífẹ̀ẹ́ rẹ̀? Olówó lọ́wọ́ òun náwó fún mi, báwo ni ìṣe nífẹ̀ẹ́ rẹ̀? Báwo ni ìṣe ní máa tọrọ ẹ̀mí gúngùn fún ẹ? Èyí nífẹ̀ẹ́ káburú kan. Kódà yìí máa sọ fọlọ́run gbà mí pé ah, aburú tí ó kàn lágbájá, Ọlọ́run bó bá ṣe ṣe pé kó gbé wá kó kàn mí. Nítorí kí? Nítorí àǹfààní owó tí mò ń rí lọ́dọ̀ ẹ̀.
Nítorí àǹfààní owó tí mò ń rí lọ́dọ̀ ẹ. Kódà ẹlòmíì nínú ẹni tó ń náwó fún, ó lè fẹ́ gba kú ẹkú gan, kò ní jẹ́ okú, kò ní jẹ́ òṣàárẹ̀. Yóò mọ ẹlòmíì yóò mọ fẹ́ tọrọ pé àárẹ̀ tí ó ṣàlájì kó ṣàṣe wá, nítorí ó mọ̀ pé táàrẹ̀ ẹni bá ṣeun, Alájì ó náwó sóhun lérí, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe nítorí pé ó náwó. Òun náà ni àlè ìhánátù binafsi fi kọ̀dọ̀ ìlàhájáàtì, bùkátà ọmọ ẹ̀yẹ́ mùsùlùmí, gbìyànjú láti bá bí a bùkátà ẹ̀ ràn án lọ́wọ́, mọ́tìlẹ́yìn bá àwọn nǹkan kan nù ní tí ì jẹ́ kókó ọmọ ẹ̀yà ó já. Wàláhì, ibi tí wọ́n bá ti ń sọ̀rọ̀ ẹ̀ láìdá, ó lè já mbẹ̀, ó lè kú síbẹ̀, ó lè kú síbẹ̀, yóò joyè ṣinṣin lẹ́ẹ̀kan náà tí ń gbakú oníkúkú. Nítorí kíní? Nítorí àǹfààní tí ń bẹ lọ́dọ̀ ẹ̀, tó sì rí pé àǹfààní náà ń dọ̀dọ̀ tòun. Òun ní àwọn nǹkan wọn ní laha darajat. Kí èèyàn ó máa náwó, máa ṣe dáadáa fọ́mọ ìyá rẹ nínú ẹ̀sìn, ọmọ ìyá alájọbí, ọmọ ìyá tó já sí pé ìyá kan náà bàbá kan náà ló bí yín. Ṣe òwe pé lóòótọ́ òwe ni àwọn Yorùbá ló pa á wípé àjùmọ̀bí ò kan tàánú, ẹni Ọlọ́run bá rán sí ni ní í ṣe ni lórí. Lóòótọ́ ni òwe ni lọ́dọ̀ àwọn Yorùbá, àmọ́ ṣé wọ́n mọ̀ pé ọmọ ìyá Ọlọ́run rán sí, Ọlọ́run rán sí, Ọlọ́run fi oore fi rán sí. Owó tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run ní ó ná fún ẹni tó ọmọ ṣe nìyí tó kùn ìyá tí ń bẹ láàrin wọ pẹ̀lú ẹ̀, okùn ìyá náà ò ní já. Ànábì wa Muhammad, ìgbà tí wọ́n ń bí ipe tóun náà wá tí ń fún wọn nírò wípé ahabbu nasi ilallah, ẹni Ọlọ́run ọba fẹ́ràn jù láyé, anfa'uhum linnas. Ànábì ní ẹni tọ́lọ́run ọba nífẹ̀ẹ́ sí jù láyé, òun náà lẹni tí ń wúlò fáwọn èèyàn. Ìwúlò fẹ́èyàn òun gbòógì kan ló jẹ́ nínú ọ̀nà tí fi ń jẹ́ kí okùn ọmọ ìyá kó yí, tí kì í jẹ́ kókùn ọmọ ìyá. Àwọn tó ń wúlò fún òní fẹ́ okú wọn, òní fẹ́ kókùn ọmọ ìyá tí ń bẹ láàrin wọn àti wọn kó já. Látàrí ẹ̀ lọ́lọ́run ọba fi pàṣẹ sàárà, àtàrí ẹ̀ lọ́lọ́run fi pàṣẹ zaka. Ẹ ṣe sàárà, ẹ ṣe ẹ yan zaka. Ọlọ́run mọ̀ pé gbogbo ìgbà tẹ́ bá ti ń ṣe sàárà, tẹ́ yan zaka ni, gbogbo àwọn tí ń jẹ́nu owó yín ni, oore ni wọ́n máa fẹ́ fún yín lọ́dọ̀ Ọlọ́run, wọn ò ní faburú fún yín. Àti olówó tí ò náwó, ó fira rẹ̀ gbódi ní, ó fira rẹ̀ gbódi ní, ó sì ń tọrọ kú òjijì fúnra ẹni, ó ń tọrọ ìparun òjijì fúnra ẹ̀, torí pé àwọn tó yẹ kí wọ́n máa ṣàdúrà fún nínú ilé, àwọn ni wọ́n máa ṣe pèlè, àwọn ni wọ́n máa bẹ Ọlọ́run pé Ọlọ́run kó tẹ̀ tí Ọlọ́run tètè mú lọ, bóyá tóun bá lọ níṣẹ́ Ọlọ́run lè gbẹ́ lómi ìdìde tí ó lánú wa. Ìgbà ọ̀nà fún wọn. Ànábì ní ẹni tó tí Ọlọ́run ọba nífẹ̀ẹ́ sí jù nínú èèyàn, òun lẹni tó láǹfààní tí ń fi àǹfààní ẹ̀ fi wúlò fáwọn èèyàn. Ó tún wá ń sọ pé wàhábùlà àmàlì ìlàlọ́hì, iṣẹ́ tí Ọlọ́run ọba nífẹ̀ẹ́ sí jù, òun náà ni sùúrùn tudkhiluhu ala Muslim, òun náà ni ìdùnnú tó ń mú bá mùsùlùmí. Mùsùlùmí tó yá sí pé Ìsìláàmù ló sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀dọ́mọ ẹ̀yà, ìdùnnú tó fi sínú ìgbésí ayé ẹ̀ kò ní jẹ́ kókò ọmọ ẹ̀yà yín ọjà, kò ní jẹ́ kókò ọmọ ẹ̀yà yín ọjà. Ọmọ ẹ̀yà ẹ̀ tí wọ́n jọ bí ẹ, ìdùnnú tó fi sínú ìgbésí ayé ẹ̀ kò ní jẹ́ kókò ọmọ ẹ̀yà yín ọjà. Bẹ́ẹ̀ náà ni ọmọ ẹ̀yà nú ẹbí, ìdùnnú tó fi sínú ìgbésí ayé ẹ̀ kò ní jẹ́ kókò ọmọ ẹ̀yà yín kó já. Àbí takṣífọ́ á ní òkúrúbà, ìbànújẹ́ tí ń bẹ pẹ̀lú ẹ̀ ògbèkó, àwòtákìdé á ní òdè iná, àbí orí pọ̀mọ̀ ìyá rẹ̀ jẹ gbèsè, ó jẹ gbèsè, gbèsè tí tó jẹ yìí kò ní kápá, báwo ló ti lè san? Ìwọ wá dìde ó san gbèsè fún, wá sọ fún mi kí ni ó ṣe fún ẹ? Àdúrà ni ó máa ṣe fún ẹ. Àdúrà tí ó sì máa ṣe fún ẹ ni pé kọ́lọ́hún má jẹ́ ó kú láyé, oore rẹ Ọlọ́run má jẹ́ oore náà kú, ọlá rẹ kọ́lọ́hún jẹ́ ọmọ dàgbà sí. Ẹni tó fún lówó pàdánù gbogbo àwọn àdúrà ni. Bọ́ bá kú okú gbé, ó gbé bànújẹ́ kò fún lára àwọn ìbànújẹ́, ìbànújẹ́ lára ọmọ ni. Àwọn ọmọ ń bẹnu pẹ̀lú rẹ, wọn rí jẹ, ìyàwó rí jẹ, wọ́n rí tí wọ́n fẹ́ fi gbọ́ bùkátà wọn. Ìwọ dìde ó gbé bànújẹ́ kò. Báwo lọmọ ìyá yín ó ṣe, báwo lọkùn ìjọmọ ìyá yín, báwo ni ó ṣe já? Àwọn ohun tá a ṣàfẹ́kù nínú Islam lásìkò tá a wà yìí nísìnyí ni kò sóore, kò sóore.
Àìsóore ni ó jẹ́ kí ìjọmọ̀ ẹ̀yà wa kó máa pín yẹlẹyẹlẹ. Tafana al-khairu wa sulaha zallu. Lásìkò tá a wà yìí nínú Islam, oore ò pọ̀ mọ́. Àwọn alátúnṣe, gẹ́gẹ́ bí mo ti sọ lákọ̀ọ́kọ́, àwọn náà wọ́n ti yẹ, wọn ṣàtúnṣe mọ́. Kálukú à ń wo nǹkan rìn, nǹkan ń bàjẹ́. Báwo ni ìjọmọ̀ ẹ̀yà wa ò ṣe ní bàjẹ́? Anábì ní àbíkọ́ bá san gbèsè nínú gbèsè tó ọmọ pé ó jẹ́ àwòtátúrúdá ní ojú wọn, àbí kò rí pé ebi ń pa, kò sì fún lóúnjẹ kó jẹ. Ebi ń pa ìyàwó, ń pọkọ, ń pọmọ, wọn rí nǹkan kan jẹ, ìwọ sì ní ó jẹ, ó ṣẹ́kù fún wọn jẹ. Wala anna amshi ma akhi fi hajatin ahabbu ilayya min an atakifa fi hadha al-masjid. Ànábì ní kí n tẹ̀lé ọmọ ẹ̀yà mi, ọmọ ẹ̀yà mi mùsùlùmí, kí n tẹ̀lé, ìtẹ̀lé tí mo fẹ́ tẹ̀lé nì, kí n tẹ̀lé lọ gba gbọ́ bùkátà rẹ̀, bùkátà tó fẹ́ gbọ́, kí n sìn ín débi tó ti fẹ́ gbọ́ bùkátà rẹ̀ nì, kí n sì bá a gbọ́, kó já sí pé mi lọ́lọ́run fi ṣe sábà bíi pé bùkátà ẹ̀ bíyá. Ànábì ní ó lóore fún mi ju pé kí n jókòó kí n sínú mọ́sálásí lọ, kí n jókòó sínú mọ́sálásí mi yìí, mọ́sálásí Mọ̀dínà ní sọ́ọ̀nì, kí n jókòó síbẹ̀, ihun yòówù kọ́ máa ṣe. Ó ní kóun tẹ̀lé ọmọ ẹ̀yà òun láti lọ bá bíyà bùkátà rẹ̀, ó lóore fóun ju pé kóun jókòó nu mọ́sálásí lọ. Àìmọye ọmọ ẹ̀yà rẹ̀ tó wòran tí bùkátà pa á, ẹlòmíì pokùnso nítorí bùkátà, ẹlòmíì kó sódò nítorí bùkátà, ẹlòmíì gbé nǹkan jẹ nítorí bùkátà. Ìwọ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó lè ràn lọ́wọ́, o lè ṣe láǹfààní, o ò ṣe láǹfààní. Ó mọ̀ pé ìwọ ló ṣe sábàbí ikú tó kú nì. Ó ronú débi pé a lágbájá sì wò mí títí, mo tọrọtọrọ lọ́dọ̀ ẹ̀, kò lè fún mi. Ìrònú bẹ́ẹ̀ ló bá gbé nǹkan jẹ ló fi kú. Ẹ̀ṣẹ̀ ń bẹ lọ́rùn ẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n máa ń kázọ́mọ̀ géìzọ̀wú, ẹni tó bá gbé sùúrù tó gbé mi lára ọmọ yẹ́ ẹ̀, yàní ó fojú fò ìbínú tọmọ yẹ́ ẹ̀ dábì. Tá bá ń bẹ láàrin ara wa, kò sí bó ti lè wù pé okùn jọmọ ẹ̀yà ni ká máa sáré pé ọmọ jà tó nǹkan ẹ̀kọ̀ọ̀kan, àwọn àwà tí ò ṣe déédéé yóò máa jáde látọ̀dọ̀ ara wa síra wa, yóò máa jáde látọ̀dọ̀ ara wa síra wa. Ọlọ́run ó máa fi wọ́n pé ṣó ṣe sùúrù àbọ̀ ò ní ṣe sùúrù. Bàbá wa ṣe sùúrù tó gbé bínú mì lẹ́ni tó sì níkàpá pé kọ́ ọmọ bínú títí lọ. Ọwọ́ wò ó pé ṣe bọ́ ọmọ ìyá mi ni, ọmọ ìyá tí wọ́n jọ bí wa, ọmọ ìyá tá a jọ jẹ́ bí, ọmọ ìyá tá a jọ jẹ́lẹ̀sìn. Ọwọ́ gbé bínú ni ó gbé mi. La ilaha illallah. Anábì ní irú eléyìí, mala Allahu qalbahu yawmal qiyamati ridha. Ọlọ́run ní tó wá díjọ́ gbé ní alkiyama, irú eléyìí ìyọ́nú lọ́lọ́run ò ní kó kún kan rẹ̀. Ọlọ́run ó yọ́nú sí, yọ́ yọ́nú sí. Ọwọ́ ni wa man masha ma'a akhihi fi hajatin hatta yaqdiha lahu. Gbogbo ẹni bá wá tẹ̀lé ọmọ ìyá rẹ̀ níbi bùkátà. Ẹ wọnú hadisi yìí, ìtẹ̀lé ọmọ ìyá, ìgbọ́ bùkátà ọmọ ìyá, bí ẹ̀mẹ́ẹ̀ta lànàbí ó parẹ́ ń bẹ̀. Ànábì ní gbogbo ẹni bá wá jáde nítorí bùkátà ọmọ ìyá rẹ̀, tó sì jáde tí wọ́n wá rí bùkátà ní tí wọ́n rí bíyá, Ànábì ní tó bá dijọ́ gbẹ̀ndẹ̀ alkiyama, thabata Allahu qadamayhi yawma tadhulu al-aqdam. Ànábì ní tó bá dijọ́ tí ẹsẹ̀ ń yẹ̀, òun náà níjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama, tẹ́sẹ̀ ò lè dúró dáadáa níwájú Ọlọ́run nítorí àṣìṣe, nítorí àyídá. Ànábì ní ẹsẹ̀ eléèní, nítorí pé ń gbọ́ bùkátà ọmọ ìyá rẹ̀, kò jẹ́ kí okùn ìjọmọ ìyá nínú ilé, nínú ẹbí, nínú ẹ̀sìn kò jẹ́ ó já. Ànábì ní irú eléèní, ẹsẹ̀ rẹ̀ ò ní yẹ̀, ẹsẹ̀ ó dúró ṣinṣin jọ gbẹ̀ndẹ̀ alkiyama. La ilaha illallah. Àwọn tí à ń sọnù níní tàbí ń ba nǹkan jẹ́ fúnra wa níwájú Ọlọ́run, lọ́lọ́run ọba àlékí ọlá pàápàá ó pè wá síbẹ̀. Ọlọ́run ọba ní a'udhu billahi minash shaitani rajim, ya ayyuhal ladhina amanu, mo pè yín olùgbàgbọ́ òdodo, irka'u, ẹ máa tẹ̀ kọ̀kọ̀ fẹ́mi Ọlọ́run ọba, wasjudu, ẹ máa forí kanlẹ̀ fẹ́mi Ọlọ́run, wa'budu rabbakum, bẹ́ẹ̀ náà ni ẹ máa sin Ọlọ́run ọba yín. Kò dá dúró bẹ́ẹ̀, ó wá ní waf'alul khaira, ẹ máa ṣoore. Ìṣoore ni Òun ni ó jẹ́ kí ìfẹ́ oore nì, òun ni ó jẹ́ kí ìfẹ́ máa bẹ láàrin ara yín. Ìfẹ́ nì ni ò ní jẹ́ kókun ọmọ ìyá yín ọjà. Ẹ máa ṣoore, la'allakum tuflihun. Ìmọ̀ ṣoore nì, òun ni ó jẹ́ ṣoore níwájú Ọlọ́run. Bàbá sọ pé mò ń kírun, mò ń gbàwẹ̀, mò ń yan zaka, mò ń sin lọ́hùn, àmọ́ o ò ṣoore olóore lọ́wọ́, o fi oore ní kó fi sokùn ìjọmọ̀ ìyá tí ń bẹ láàrin àwọn ẹbí, ọmọ ìyá nú ẹ̀sìn, ọmọ ìyá tẹjọ jẹ́ bàbá kan náà, ìyá kan náà, o ò sópọ̀. Oore wo ló wá rí ṣe? Ẹ̀sìn wo ló rí ṣe? Gbogbo àwọn wọn ni tó ṣe, ó ti jẹ gbogbo ẹ̀sìn, ó ti jẹ́. Inú àwọn tí máa ń jẹ́ kí ìjọmọ̀ ìyá kó nípọn, kó má jà, òun náà ni kéèyàn ó mẹ́nu kúrò níbi àti máa sọ àlébù ọmọ ìyá ẹ̀. Àlébù tí ń bẹ lára ọmọ ìyá rẹ, kó má já sí pé ìyẹn lọ́jọ́ kó tì níjojúmọ́ lọ́mọ sọ. Èyàn náà ìmọ̀ ń jẹ́ kókun ọmọ ìyá ó já pé á lágbájá kò jókòó ńjọ́ kan kó sọ dáadáa mi, aburú mi ni mo ń sọ. Kí ló dé? Sọ dáadáa, èkó lè dá títí kó má kù síbì kan. Ìwọ náà máa ròyìn dáadáa tí ń bẹ lára wa jẹ́jojúmọ́ tó bá ti jókòó, àìdá lágbájá, àìdá lágbájá náà lọ́mọ sọ. Ìjókòó ọmọ ìyá tí ń bẹ láàrin yọjà. Èyí tó tún kún, òun náà ni àlùwàfáù, òun náà ni àdéhùn ìjọṣepọ̀, muhafazatu udil khulata. Àjọ ń bẹpọ̀ ní àdéhùn tí ń bẹ láàrin wa níbi ìbẹpọ̀ ni àdéhùn ni káṣọ kò síkà àdéhùn ni ibẹ̀ ni. Òun náà ni wípé alla yatagayyar haluhu fi tawaddu'i ma ahihi wa in irtafa'a sha'nuhu. Èyàn pọ̀ táwa tá a máa ń ṣe tó pọ̀, bàbá jọ ń bẹ láàrin ara wa, bọ́lọ̀ bá ti lè gbẹ́ nìkan ga báyìí, ó ti gbàgbé àwa tá a kùnú ni. Okùn ìjọmọ̀ ìyá tí ń bẹ láàrin wa ó bàjẹ́. Àjọ ń bẹ, àjọ ń gbé láti kékeré, bóyá lọ lóyìnbó àbí kò lọ lóyìnbó, ilé náà ní ń bẹ. Ọlọ́run ọba kẹ òun ti ní ohun táwa ò ní, ọwọ́ torí ohun táwa ò ní ní ìjókòó ọmọ ìyá tí ń bẹ láàrin wa ó sì já. Nítorí kíni? Nítorí ní ta ló sọ fún ipá wa náà ò lè ní? Ta ló sọ fún ipá Ọlọ́run ò lè ṣe fún wa? Ta ló ṣe fún ọ? Ọlọ́run ló ṣe fún ẹ. Ọlọ́run tó ṣe fún ẹ ni ò ṣe nítorí pé kò lè ṣòpinya láàrin ìjọmọ̀ ìyá rẹ, kò lè ṣòpinya láàrin ìjọmọ̀ ìyá tí wọ́n jọ bí ẹ, kò lè ṣòpinya láàrin ìjọmọ̀ ìyá tẹ́jọ jẹ́ bí. Ọlọ́run ò ṣe nítorí kò lè ṣòpinya láàrin ìjọmọ̀ ìyá ẹ̀sìn, ó ṣe fún ẹ. Èyí ni ó tún jẹ́ kí ìjọmọ̀ ìyá tí ń bẹ láàrin ìwọ pẹ̀lú wọn kó dúró dédé, kó tún lágbára sí i. Torí pé ọlátọ́lọ́run dá ẹnì tẹríba, kọ́ ọmọ wa ná ọlá nìkan ọmọ ná fún wọn. Bó tilẹ̀ wù kọ́ ga ní lọ́lá tó kọ́ ga nípò tó, àwọn tẹ́jọ́ bẹ̀rẹ̀ má já wọn jùlẹ̀, má sọ pé àwọn ò tún ṣe àṣìlérí kàtògórí kan mọ́, àìṣẹ́gbẹ́ pẹ̀lú àwọn eléyìí mọ́, ọpọ́n tèmi ti sún ju tiwọn lọ. Láà má ṣe bẹ́ẹ̀. Ntọ́ da ni pé bó tilẹ̀ wù ọ́ ga tó, ìjọ́mọ̀ ìyá tí ń bẹ láàrin yìí ni má jẹ́ ó já. Mo ti sọ lẹ́ẹ̀kan, ìwọ Ọlọ́run gbé dìde láàrin wọn. Ìwọ o gbọ́dọ̀ mọ̀ pé mi tọ́lọ́run gbé dìde láàrin wọn, Ọlọ́run fẹ́ fi ṣe àǹfààní fáwọn tó kù tí ò ti dìde ni. Ọlọ́run fẹ́ Fèmí ṣàǹfààní fún wọn ni. Bàbá wa sá fún wọn, ta ló fẹ́ dá wọn lọ́lá? Ta ló fẹ́ kẹ́ wọn? Ìwọ ń bẹ láàrin wọn, ìwọ ló mọ̀ ṣòro wọn, ẹ ti jọ ń bẹ tipẹ́, ọmọ ṣòro wọn, ọmọ tó jẹ́ tí ń jẹ́ bànújẹ́ ọkàn wọn, kó tó di pé Ọlọ́run gbé wọ̀ dìde láàrin wọn. Mọ́ torí pé Ọlọ́run gbé wọ̀ dìde láàrin wọn kó sọ pé àwọn tó kù iṣẹ́ yẹn mọ́. Ó wá jákun ìjọmọ̀ ìyá tí ń bẹ láàrin ẹ̀rí. Nítorí pé ìmọ̀ ìgbéga, ìmọ̀ ṣàgbéga lérí àwọn ọmọ ìyá rẹ, kọ́ ọmọ wa Ṣọlá lórí wọn, torí pé Ọlọ́run bá ti kẹ́ ọ ni. N tí ó dálẹ̀ láàrin wọn pẹ̀lú wọn ni pé wọ́n mọ̀ bú ẹni, ọ̀rọ̀ tí ò dá ni wọ́n mọ̀ sọ sí ẹ. Àwọn náà ò ní mọ̀ ẹ́ mọ́, wọ́n jìnnà sí ẹni. Ọlọ́run tó sì ṣe bẹ́ẹ̀ fún ọ, ó ṣe nítorí kó lè ṣàǹfààní fáwọn ni. Nítorí àsìkò, ká mẹ́nu bà àwọn àǹfààní tí ń bẹ lára pé tí Ọlọ́run ọba bá gbé ẹ ga tó dá ẹ lọ́lá, mọ́ fún àwọn ọmọ ìyá rẹ, mọ́ fi wọ́n lẹ̀. Àwọn àǹfààní tí ń bẹ láàrin pé kájọ sọmọ ìyá, ká ṣe dáadáa fúnra wa, ọmọ ìyá ẹ̀sìn ni, ọmọ ìyá àjọbí ni, gbogbo èyí yòówù ìbáà jẹ́ nínú ọmọ ìyá, àǹfààní tí ń bẹ níbi pé kó o ṣe dáadáa sí wọn, kó o má gbàgbé wọn.
Àǹfààní nì ọ̀pọ̀. Àkọ́kọ́ ń bẹ, òun náà ni wípé ó rí i pé àǹfààní tó bá ń ṣe fún wọn ni Ànábì wa Muhammad ó jẹ́ ó yé wa wípé ìjọmọ ìyá láyé, tó bá ṣàǹfààní fún wọn, tó ṣòpin ìyá láàrin wọn, tó bá wọn sọmọ ìyá láyé, tó já sí pé ìwọ lè lówó kí ìwọ lè lówó káwọn ní nǹkan míì kó ju tiẹ̀ lọ níwájú Ọlọ́run, o lè lówó kípò tí wọ́n ju tiẹ̀ lọ níwájú Ọlọ́run, wúlò fún wọn láyé nítorí kí wọ́n lè wúlò fún wọn lálẹ́ kìyàmà. Àkọ́kọ́ nù ni gbogbo ẹni tẹ́ bá jọ sọmọ ìyá pẹ̀lú rẹ̀, tẹ́ wúlò fún láyé pẹ̀lú ìjọmọ ìyá yín, tẹ́ ẹ̀ jẹ́ kí ìjọmọ ìyá yín ọjà, bọ́lọ́hun bá lè bá yín ṣe é bẹ́ẹ̀ ni ìní bá nípò níwájú Ọlọ́run ọba, oore tẹ́yìn lérò pé yóò san fún yín láyé nì tí ò rí san, tó bá wá díjọ́ gbende alkiyama, ànábì ní tó bá díjọ́ gbende alkiyama, tọ́lọ́run ọba ti ṣe ṣírò àṣé ọmọ ẹ̀yà àtúmọ̀ bẹnu bùkátà ọmọ ẹ̀yẹ́ ẹ̀, ó fẹ́ jàǹfààní ọmọ ẹ̀yẹ́ ẹ̀ níjọ́ gbende alkiyama, ó fẹ́ jàǹfààní ọmọ ẹ̀yẹ́ ẹ̀ níjọ́ gbende alkiyama. Ẹ̀rí kì í ṣe àǹfààní ayé nìkan, ẹni tó ṣe lóore láyé nì ó lè jẹ́ ní eré wájú Ọlọ́run, àmọ́gbà tó jẹ́ kí ìjọmọ ẹ̀yà yín kókun ní kó já, ìwọ wá jàǹfààní àìjá okun nì, ó jàǹfààní ẹ̀ níwájú Ọlọ́run. Ọlọ́run ní ànábì ní ìgbà tí a bá ti kọjá lórí afárá àsìráàtì tó wá dibi pé a ti là, àmọ́ àwọn kan nínú àwọn tí wọ́n tajọjọ́ mọ ẹ̀yà láyé, wọ́n mọ̀ wá sọ wípé Rabbana, Ọlọ́run ọba wa o, èhèwà nùná àwọn ọmọ ìyá wa tajọ ṣe láyé, àwọn ọmọ ìyá wa tajọ ṣe láyé, àwọn ọmọ ìyá wa wọ̀nyí kánú yusalluna ma'ana, ìgbà tá ń bẹ láyé àjọ ń kírun ni, wa yasumuna ma'ana, àjọ ń gbàwẹ̀ ìgbà ń bẹ láyé, ẹ̀rí wa ya'maluna ma'ana, gbogbo iṣẹ́ olóore tájọ ṣe láyé àjọ ṣe ni. Ọlọ́run ọba ọmọ wa sọ wípé izabu, bọ́bá jẹ́ bẹ́ẹ̀ pé ẹjọ́ ṣe láyé ni wọ́n wúlò fún yín láyé, ẹ̀yin náà ń fẹ́ kẹ́ wúlò fún wọn lónìí, bọ́bá jẹ́ bẹ́ẹ̀ izabu faman wajadtum fi qalbihi mithqala dinari min imani fakhrijuhu. Ẹ lọ àwọn tẹ́ bá rí nínú àwọn ọmọ ìyá yín tó já sí pé in tó mọ níwọ̀n bàbá yìí nínú ìnígbàgbọ́ sí Ọlọ́run ń bẹ lọ́kàn wọn, ẹ pè wọ́n kí wọ́n jáde kó nínú iná. Àwọn ti lẹ́tọ̀ọ́ sí pé wọ́n fẹ́ wọná, àmọ́ láà pé wọ́n ṣoore láyé, wọ́n ìjókùn ìjẹ́ ìjẹjọ́mọ̀ ìyá ni wọ́n jẹ́ kókun ni wọ́n jẹ́ ó já, àwọn náà fẹ́ wá jàǹfààní níjọ́ gbé ní alkiyama. Ọlọ́run sọ fún mi pé ẹ lọ bá wọn yọ àwọn ọmọ ìyá wọn tí wọ́n jọ ṣe nígbà wọn ń bẹ láyé, tí wọ́n ṣe dáadáa sí wọn, wọ́n jẹ́ kókun ìjọmọ̀ ìyá ó já láàrin wọn, ẹ lọ yọ wọn kó nu ná, ẹ mú wọn wá. Wọ́n mú wọn wá. Ọ̀kan nù ní ló fi já sí pé ó dáa, má jẹ́ kí okùn ìjọmọ̀ ìyá tí ń bẹ láàrin ìwọ pẹ̀lú ọmọ ìyá rẹ láyé, okùn ní má jẹ́ ó já, torí pé tó bá já, ó lè má ṣe ọ́ láǹfààní níjọ́ gbéǹde alkiyama, tó sì lágbára láti ṣe ọ́ láǹfààní. Inú àǹfààní míì tí ń bẹ nínú ìjọmọ̀ ìyá tí ó jẹ àǹfààní lára ọmọ ìyá rẹ̀, òun náà ni wípé ọmọ ìyá tàbájọ́ ń bẹ yóò ṣe kí ni, yóò kóraró níbi àti ṣàbúrú sí ẹ, yóò kóraró, nítorí pé ó ti mọ̀ pé Ọlọ́run ọba, ó ti mọ̀ pé Ọlọ́run ọba ọba àlékiọlá ó ti kọ̀ pé má ṣe aburú fọmọ yẹ, ó ti kọ̀. Ànábì sì ti kọ̀ wípé ọmọ yẹ má kéta rẹ̀, má pẹ̀gàn rẹ̀, má bínú rẹ̀, má bà nǹkan rẹ̀ jẹ́, ẹjọ́jọ́ ọmọ ìyá lójú ọ̀nà Ọlọ́run, ẹjọ́ dúró tira yín. Ànábì ti sọ bẹ́ẹ̀. Ó ti jẹ́ ọmọ pé al-muslim akhul muslim, mùsùlùmí sí mùsùlùmí ọmọ ìyá ni wọ́n. Nígbà tó bá ti mọ gbogbo àwọn nǹkan nì, kò ní lè kó ṣùtá bẹ́ẹ̀, kò ní sọ̀rọ̀ tí ò dá sí ẹ lára, àǹfààní tó jẹ nìní, kò ní ṣàbòsí rẹ, kò ní kọ̀ ẹ́ sílẹ̀, kò ní yẹ̀yẹ́ rẹ, tó mọ̀ pé gbogbo ohun tóun ń ṣe fún ẹni òun ń ṣe fúnra tòun ni. Islam ó ti kọ bẹ́ẹ̀. Àǹfààní tó jẹ lára pé tó bá jẹ́ kí okùn ìjọmọ̀ ìyá láàrin wọ pẹ̀lú ọmọ ìyá ẹ̀ kó já, Ara àǹfààní tó tún jẹnu ni. Wọn ní pẹ̀gẹ́, wọn ní dẹ̀jẹ̀ sílẹ̀, nítorí ẹ̀sìn ti sọ fún pé mùsùlùmí sí mùsùlùmí ẹgbẹ́ haramun damuhu wa maluhu wa irduhu. Ẹ̀sìn ti sọ fún pé èèwọ̀ ni ẹ̀jẹ̀ ọmọ ìyá rẹ̀, ò gbọ́dọ̀ dálẹ̀. Èèwọ̀ ni owó ọmọ ìyá rẹ̀, ò gbọ́dọ̀ jẹ́ kówó rẹ̀ ó bàjẹ́, ò gbọ́dọ̀ kówó, ò gbọ́dọ̀ jalè sí, ò gbọ́dọ̀ jẹ owó ẹ̀ lọ́nà tí ò dá. Wà irduhu, ìjọmọlúàbí ọmọ ìyá rẹ̀, ò gbọ́dọ̀ dọ̀tí ẹ̀, ò gbọ́dọ̀ bàjẹ́, ò gbọ́dọ̀ sọ̀rọ̀ tí ò dá sí. Ìsìláàmù ti kọ́ léyìn. Bíjọmọ ìyá ní bá ti wá lágbára láàrin yín, kò ní ṣe fún ẹ, àyàfi tí ò bá gbọ́ Ìsìláàmù yìí. Ẹ̀rí Ìsìláàmù ti jẹ́ ó mọ̀ wípé mùsùlùmí jíwó mùsùlùmí, mùsùlùmí pa mùsùlùmí, mùsùlùmí máa gbowó ẹ̀yìn lọ́dọ̀ owó ẹ̀yìn lọ́dọ̀ mùsùlùmí. Ó ṣoore fọmọ ẹ̀yẹ́, ń gbowó ẹ̀yìn lọ́dọ̀ ẹ̀. Kí ló ń gbà? Tó bá ti ń gbowó ẹ̀yìn, ó ń gbà kọ́bẹ́ nítorí oore tó ṣe fọmọ ẹ̀yẹ́. O ò ní láǹfààní àti lè gba ládàá oore ní lọ́dọ̀ Ọlọ́run mọ́, torí pé o ti gbà á láyé, ó tún jìyà lérí ẹ̀. Ó ń gba kọ́bẹ́ nítorí pé òun ṣe dáadáa, òun ṣe oore, àbó sin ọmọ ìyá rẹ débi tí ó ti róore, ó fẹ́ gba dípù sàn, nǹkan ṣe ẹ́, òun sọ ládànù fúnra rẹ̀ wájú Ọlọ́run. Ẹ̀rí àwọn nǹkan wọn ni yóò mọ̀ yóò mọ̀. Ẹlẹ́kejì, ẹlẹ́kẹta, òun náà ni wípé abátijọ́ jẹ́ mùsùlùmí, tá a jọjọ́ ọmọ ìyá, tá a jẹ́ kí ìjókùn ọmọ ìyá ni kó já, àǹfààní tí ń bẹ lára rẹ̀ òun náà ni àwọn alal khair, àjọmọ̀ tira wa lọ́wọ́, àjọmọ̀ tira wa lẹ́yìn lórí oore. Àǹfààní tí ń bẹ lára pé kókun ọmọ ìyá ọmọ jánu ni, àjọmọ̀ tira wa lẹ́yìn lórí oore, nítorí pé ibi tọ́lọ́ wọn bá gangan tó pè wá sínú ni ta'awanu alal birri wattaqwa, ẹ tira yín lẹ́yìn lórí dáadáa, ẹ tira yín lẹ́yìn lórí ìpáyà Ọlọ́run. In tí Islam pè wá sínú ni. Bẹ́ẹ̀ bá jọjọ́ mọ̀ ẹ̀yà tẹ tí okùn jọmọ̀ ẹ̀yà ni ó dúró déédéé, ẹ̀ ní tira yín lẹ́yìn lórí nǹkan tí ó dá, nítorí pé òun náà ti mọ̀ pé ká tira wa lẹ́yìn lórí nǹkan tí ó dá, Islam kọ́. Ọ̀rí báyìí, oore ni Ọlọ́run dá wọn kan torí oore, ó dá wọn kan torí ibi. Ìwọ̀n òun ti mọ̀ lẹ́ẹ̀kan náà pé oore ni òun lòun fẹ́ máa ṣe, ibi ni kò sí èyí tó kàn òun níbẹ̀. Ẹ̀rí bẹ́ẹ̀ sì ni bọ́bá jẹjẹ́ ọmọ ẹ̀yà, àwọn àǹfààní tí ń bẹ ńbẹ̀, òun náà ló ti mọ̀ pé Ànábì wa Muhammad ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé man nafasa an mu'minin kurbatun, ẹ̀rí, min kurabi dunya wal akhirah, ẹni bá gbé ìṣòro kan kó nínú ìṣẹ̀mí ọmọ ẹ̀yẹ́ ẹ̀ láyé, min kurabi dunya, nínú ìṣòro ayé, ó gbé kan kó fọmọ yẹ ẹ̀, nafasallahu anhu kurbata min kurabi yawmil kiyama, Ọlọ́run ọba àlékè ọlá, ìṣòro tí ó kojú tiẹ̀ náà níjọ́ gbéǹde alkiyama, Ọlọ́run ó gbé kó fún. Ara àǹfààní tó fẹ́ jẹ́ nìní níbi pé kò ràn ọmọ yẹ ẹ lọ́wọ́. Ẹ̀rí wa man yassara ala mu'sirin, gbogbo ẹni tí ó bá mú ìrọ̀rùn bẹ́ni tára ní nínú ọmọ ẹ̀yà rẹ̀ mùsùlùmí, yassara Allahu alayhi fi dunya wal akhirah, Ọlọ́run mú rọrùn báwọn náà láyé àtàlkìyàmà. Nítorí pé wa man satara musliman, ẹni bá dáàbò bo àṣírí mùsùlùmí tí ìtú àṣírí ẹ̀, ọ̀kan nù ni mùsùlùmí ìtú àṣírí mùsùlùmí ọmọ ẹ̀yà ẹ̀, mọ́tò àṣírí ẹ̀. Bọ́ bá bo ọmọ ẹ̀yà rẹ̀ láṣírí, satara Allahu fi dunya wal akhirah, Ọlọ́run bò ẹ́ láṣírí láyé, yóò bò ẹ́ láṣírí lálkìyàmà. Ọmọ ìmọ̀ye tó ń ṣe táṣírí ẹ̀ òtún ọmọ pé torí pé ó ń bá àwọn kan láṣírí lọ́lọ́run ò fi tó àṣírí tiẹ̀ náà. Gbogbo ẹni bá ń tó àṣírí yẹn láyé, àṣírí ẹ̀ yíbò, àṣírí ẹ̀ kò níbò. Gbogbo ẹni tí bá ń tún yàn láṣírí láyé. Inú àwọn àǹfààní tó fẹ́ jẹ́ nú nì. Bẹ́ẹ̀ ni wallahu fi auni al-abdi ma kana al-abdu fi auni akhihi Muslim. Ànábì ní Ọlọ́run ọmọ abẹ́lẹ́ látìlẹ́yìn fún mùsùlùmí lópin ìgbà tí mùsùlùmí bá ti ń bẹ̀lẹ́ látìlẹ́yìn fọmọ ìyá mùsùlùmí. Àwọn àǹfààní tó fẹ́ jẹ́ mi ni bọ́ọ̀ bá bo láṣìírí, Ọlọ́run ò ní bo láṣìírí, Ọlọ́run ò ní bo wọn náà láṣìírí bá ti ń wí. Bọ́ọ̀ bá gbé ṣòro kó fún, ìṣòro kan ń bọ̀ tó fẹ́ kojú tiẹ̀ náà tọ́lọ́run ò ní gbé kó fún ẹ. Bọ́ọ̀ bá Gbé nira kó gbé nira kó fọmọ ìyá rẹ mùsùlùmí, ìnira kan bọ̀ tọ́lọ́hun ni. Àwọn àǹfààní tó fẹ́ jẹnu ni tó já sí pé tó bá máa ṣe bó ti tó àti bó ti yẹ, ìwọ náà ò ní jẹ àǹfààní ni. Bọ́ ọ bá kún lọ́wọ́, Ọlọ́run ò ní kún wọn náà lọ́wọ́. Orí báyìí, ẹ jẹ́ á gbìyànjú ìjókòó ọmọ ìyá tí ń bẹ láàrin wa, ká má jẹ́ kí ìjókòó ọmọ ìyá náà ká má jẹ́ ó já, torí pé tó bá já kò sóore ń bẹ fún wa ni o. Gbogbo àwọn àǹfààní tó yẹ ká jẹ ó pọ̀, àsìkò ò lè jẹ́ àkà nǹkankan. Bọ́ ọ bá ti gbìyànjú tó ìjókòó ọmọ ìyá ó já, wọn náà máa wá wo àwọn àǹfààní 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 tọ́lọ́run fẹ́ ṣe fún ẹ, tó já sí wípé àǹfààní tó ju n tó ṣe fọmọ ìyá ẹ mùsùlùmí, àǹfààní tó ju lọ lọ́lọ́run fẹ́ ṣe fún ẹ. Okùn ọmọ ìyá wa, Ọlọ́run má jẹ́ ó já. Ìjọmọ̀ ìyá nú ẹbí, okùn rẹ̀ Ọlọ́run má jẹ́ ó já. Ìjọmọ̀ ìyá tí wọ́n jọ bí wa, okùn rẹ̀ abẹ́lọ́hun, Ọlọ́run má jẹ́ ó já látọ̀dọ̀ wa. Ìjọmọ̀ ìyá nú Islam, okùn rẹ̀ Ọlọ́run má jẹ́ ó já látọ̀dọ̀ wa. Gbogbo àwa tá ń ṣoore, tá a gbàgbé àwọn ọmọ ìyá wa nínú ẹ̀sìn, Ọlọ́run má gbàgbé àwa náà. Gbogbo àwa tá ń náwó lẹ́yìn ilahi kalimatillah, nítorí kí ẹ̀sìn Ọlọ́run kó lè máa lókè, Ọlọ́run má jẹ́ wa ó tán. Ààrẹ làwọn ọmọ ìyá wa tí wọ́n ń ná ìta ń bẹ́ńbẹ̀ yìí, Ọlọ́run wọ́n ṣàìmọ̀ bá wa gbé wọn ga, mọ́jọ́lá wọn ó tán. Ọlá ń lékún ni gẹ́gẹ́ bí orúkọ tiwọn náà, Olúṣesí ìná ò tánwó. Ọlọ́run o, èyí tí wọ́n ń ṣe yìí wọ́n ń ṣe sí ní, Ọlọ́run má jẹ́ kí ìná ó tánwó wọn. Àwa náà tí a ń ṣiṣẹ́ lójú iṣẹ́ náà, ojúlé iṣẹ́ yìí, Ọlọ́run gbogbo tá à ń fi ilẹ̀ tá a fi ń mójútó àwọn ẹlẹ́rọ tí wọ́n ń jẹ́ kẹ́ mọ rí wa, kẹ́ mọ gbọ́ wa, Ọlọ́run bá dúró tì wọ́n. Ilé tí wọ́n fi ilẹ̀, Ọlọ́run má jẹ́ ilé náà ó bàjẹ́. Wo àwọn ọmọ tiwọn náà, àlùbáríkà síṣẹ́ ṣe wọn. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń gbọ́ wa, tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wa, Ọlọ́run o, Ọlọ́run bá mójútó yín. Àlámọ̀rí Ọlọ́run jẹ́ ó da. Ìṣòro yín Ọlọ́run má jẹ́ kí ó máa lékún, Ọlọ́run jẹ́ ó máa dínkù ni. Ìbànújẹ́ yín Ọlọ́run bá wa lé lọ. Ìdùnnú yín Ọlọ́run má jẹ́ ó dìṣòro. Gbogbo ẹni tó ti dá fún kò ní bàjẹ́ fún. Gbogbo wa tá ń bẹ lókèrè, èrò ayọ̀ la máa gbọ́. Gbogbo wa náà tá ń bẹ ńlé, á máa wà dáadáa. Mo tún kí wa lẹ́ẹ̀kan sí kápẹ́ ọdún tuntun tá ń bẹ nú ẹ̀, ọdún náà ọdún ìdùnnú, ọdún ìkẹ́, ọdún ìlékún nínú ẹ̀sìn, ìlékún ní ọmọ ìyá náà lọ́lọ́run ó ṣe fún wa. Ọlọ́run ò ní jẹ́ àṣẹ yìí ká fi dágbére o, Ọlọ́run ó jẹ́ àṣọpọ̀ ẹ̀. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.